Sàsí ò lè múlẹ̀ mánu PS4 o, wọ́n bá ẹ̀sọ́ lọ́n bẹ́ẹ̀jì ọ̀run. Ọlọ́ṣàpá blenge blenge, ó dà ń po ti róbì ṣọ́ọ̀rì àbùké níṣà. Aláàjì kú sí mẹ́kẹ́ òní kó wà lùjọ́ náà, òlíṣọ́ Jerusalem sì lè wọ́ náà. Nǹkan tó bá ṣe ló máa gba ọmọ ìyá mi, èṣù ló lo owó, ọ̀fẹ́ lè pè.
Kókókókó Jagunlabi ti dé, ticket the rapper ẹni àrètí ti dé. Àròyé òkọ̀gbọ́n ẹ jẹ́ kó máa yé o, jẹ́ dára yé wo bí sọ ló Mákindé. Eriwojà àlàáfíà fún yín, sọ̀rọ̀ mi láìda kí Ṣàngó táǹbà fún yín. Paparazzi gbọ́ jùmọ̀ tó wálé fún yín, omi ṣàlẹ̀ mú tí yà yín dẹ̀ lọ́ta yín.
Ẹlẹ́ Mr. R&B Corona, ọmọ tó mọ orin kọ. Wọ́n gbé ẹ̀ sórí stage ọlọ́ṣẹ́ bíi Jason Durello. Ìgbà tí ń pa wòlíì o, no be say we sef no sabi sing. But based on say àwọn ọmọ fòsókè gbàgbó lórí wọn ní tí wọ́n fẹ́ gbé bọ́ọ̀dì wọn kọ́ là mọ́lẹ̀. Because say na the trend be that. Àgbọ̀n ní kọ́kọ́ lèèyàn máa ti ń gbọ́n o. O lè bẹ́ sáwọn ọmọ lásán bí ẹ̀wọ̀n ní fi go straight in orí ìyá ẹ̀. Lájú ẹ̀ máa kọ́ lọ máa gbé fake dollar fún ẹ lọ gbé red currency. World famous ticket the rapper, in case you don't know. Badman General, Èkúté inú studio, Àbùké olórin. Ọmọlá tó faṣọ yẹ sí the title card. Jerry Clef ó pọ̀ fìdí gbàgbàgbà kó gbé wa lọ.
Mo tún ti dé pẹ́ lórí ìgbàlódé, màtá yẹn gidi gan bí ẹ̀yìn àbùké. Bad energy, stay far away, tó la fẹ́ tó àfọyín tó máa jẹ́ kàké. Ọmọ àyẹ̀wò kò jára ẹ̀, kò fi bírèsì kò ṣọ̀rọ̀ rẹ̀. My people sad ẹ̀ wọ́n gbẹ̀du, your R&B dem no send you. Já wọn lájà jẹ́ kán sọ̀rọ̀, ẹ̀jẹ̀ lójú, ojú korò. Ìrònú torí àgbàkodò, oríire yẹn kò máa fẹ́rò. Suffer too much, my people case. Your R&B go make them cry, my own lamba go make them smile. Love for the street, man, that's the vibe. Ah, this very is a jam, abeg, wà láìtàláì, ẹ fẹ́ tó kú. Àkúrí yìí máa tó ṣẹ̀sìn kí ló pẹ́ lẹ́sẹ̀ kan pẹ̀lú tó sákú. Oníkẹ́kọrin, ẹ̀fọ́ máa jọ pẹ̀lẹ́ James Dureno. Àwọn ọmọdé fẹ́ gbé bọ́dì ìfẹjọ́lẹ̀ fáwọn tó mọ̀rọ̀.
Má lọ sùn lé máa ti dragon ní kókó, má lè lọ mú Sẹ́nsà Brown lómi. Ó wáyé òyọ́jọ́ lọ ń pè, based on one or two pọ̀lọpọ̀lọ̀. Wọ́n sọ̀rọ̀ pé make you no go jam alágbàkó. Wọ́n ṣọlákàrà make you no go jam oníkẹ̀kẹ́ márùá, because if you jam kẹ̀kẹ́ márùá, so lè máa gbé bọ́dì bíi ti kẹ́ńsáró wíwá. Ìsúyè fèlè, ọ̀fọ̀hún sínú máìkì dún yànmùyànmù, kọ̀nàkọ̀nà sílẹ̀kùn, kọ̀nàkọ̀nà wọlé ọlá. Báwọn ọmọ yèmí ṣe ti máa mọ́ ní ìdílé sí wọ́tà. Ẹja aládàá ló ṣàgbà òkè ká àṣọ̀bọ̀ owó. Làbí ṣúwárà tàbó lójó pokoli. Títí láyé èkúté Western Union àkọ́bí West.
This one na street ó ti má fi jẹ̀bà kó máa rántí. Láti ẹ̀yẹn lẹ́ẹ̀kọ́ tẹ́tí. Pé Naija la wà nóbì ya kíkó fáwọn máa jẹ́ gbẹ̀dú tó máa jó sí. Jíjí tẹ̀ máa sùn, jẹ́ kó rí ẹ̀ máa gbá bí epo má lọ sùn. Ẹlẹ́bùn ńlá tó lè ṣẹ́fì, àwọn ọmọ ìjà méjì wọ́n fẹ́ bára wọn sùn. Wọ́n bẹ̀rẹ̀ change your style, change kí nìyẹn. Tí n bá ṣe bá ẹ̀fọ́ tó nìyẹn. Kí mú gbẹ́lẹ̀ kí gbòòrò ṣe. Kó fi zánkú fi kọ́ fẹ́ pé. Ó fẹ́ lówó jẹ́ tẹra mọ́ṣẹ́. Kọ́sí yẹn lè fi ó jẹ́ tẹra mọ́ṣẹ́. Ìdájọ́ bẹ Jésù òní pa ọmọ yahoo tó gbàwẹ̀ ó tọ́ra rẹ̀ ni. Ẹgbà yíyẹ̀wò kẹfì jósì gbé bọ́ọ̀dì ẹ̀jọ̀ fi sólẹ̀ sí. Jíjó pa wọ́n bíi ti bókò lẹ́gbọ̀n kẹ́ẹ̀dà bíi Ramanjago. Ẹ̀fẹ̀jọ́lẹ̀ fún lọ́ọ̀yà jọ, òyìnbó yóò máa jáwó jọ. Èmi ò gbádùn mọ́ sálárò kìtẹ́gbẹ̀tẹ́gẹ̀ tákàtò.
TK, kí ló ṣẹlẹ̀? Wá pa mí náà pẹ̀lẹ́ ọmọ tó mọ ìbò sọ. Ìdí òsì kọ ìdí òsì ni ọmọ la tọrọ ìbò la bí kalẹ̀ yìí tí Oxford Dictionary yáyín last credit ẹlẹ́gbẹ́ jáde o. Senior advocate ìyẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ ìjọba, no caption. Tó bá ti sọ ìbò, rántí kò tán VPN ẹlẹ́ o. Based on wetin àwọn burúkú tó fi dọ́là nùdí kọ́ má bàa fìgbà tí pàyà ẹ lẹ̀. Ìjẹ̀bú rè mú àwọn yàtọ̀ sí ọ̀fun fi hàn chẹ̀ràn o. Based on one or two pọ̀lọpọ̀lọ lájú ẹ̀ máa kọ́ pé Messi fún ẹ Ronaldo, ẹ̀ràn yàtọ̀ sọmọ ológo. Based on one or two, ọmọ ìyá mi òkè ló ń gbé.
Mirat Ambolo Production.